Ẹ ṣé o Èdùmàrè, ẹ ṣé o Èdùmàrè. Ọláyínká Rachel ló pé 60 ọdún o.
Ẹ ṣé o Èdùmàrè, ẹ ṣé o Èdùmàrè, Ọláyínká Rachel ló pé 60 ọdún o.
Ìlẹ́ o, Ọláyínká Rachel Abọ́sẹ̀dé mi, òun ló pé 60 ọdún lónìí. Pẹ̀lẹ́ o, àfíjù nọ́ọ̀sì ní ìlú Èkó, aya Samuel Adékúnlé Aṣẹ̀gẹ̀rẹ̀ mi, ọmọ bàbá Jẹ́gẹ́dẹ́ Ọlátúnjí Michael Ilésanmí, ọmọ màmá Comfort Ìtùnú Olúwa, ọmọ màmá Comfort Ìtùnú Olúwa ní ìlú Òṣù. Ìnẹ́ okú ọdún òní, igba ọdún ọdún kan. Ó yá, Ọláyínká mi Abọ́sẹ̀dé, jẹ́ kí n kì ọ́ sílé bàbá rẹ. Bàbá rẹ ní Rísàwẹ̀ Òpìtàn, Òpìtàn bí ọba ìlú ibòmíràn, Rísàwẹ̀. Ọláyínká mi Abọ́sẹ̀dé, jẹ́milá kì ọ́ sílé bàbá rẹ níjẹ̀ṣà. Ìwọ lọmọ Rísàwẹ̀ Òpìtàn, Rísàwẹ̀ Òpìtàn bí ọba ìlú ibòmíràn ní Rísàwẹ̀ kò buwọ́lùwé ọwọ́ Ọbọ̀kún ò jẹ́. Ọmọ Rísàwẹ̀ Òpìtàn, ọ̀pẹyẹ bí egúngún oko, ọmọ ọ̀rìn àjòjì níbi ẹnìkan làjú igba orí lọ, ọmọ atẹ́niwíjọ́. Jẹ́ kí n tún wá kì ọ́ sílé ìyá rẹ. Màmá rẹ lọmọ awẹ́, ọmọ awẹ́ ní ìlú Òṣù, ìlú Òṣù, ọmọ arọ́bẹ̀yùn kàrà lọ́rùn, ìkàrà kú méjì sínú agbádá tiẹ̀ ìkókó, ọmọ Ìwíládé Ọ̀kín, okú oríire òní, igba ọdún ọdún kan. Ó yá o, Ọláyínká Rachel Abọ́sẹ̀dé, ìwọláyà Samuel Adékúnlé Aṣẹ̀gẹ̀rẹ̀ ní ìlú Ẹ̀pẹ́, Ẹ̀pẹ́ alárẹ̀, Ẹ̀pẹ́ ẹlẹ́ja, ìlú Ẹ̀pẹ́, ọmọ alárẹ̀, ìlú Ẹ̀pẹ́, ọmọ Ògúnmọ́dẹ́dẹ́. Iná o, ìwọ ni aya wọn nílùú Ẹ̀pẹ́, ọ̀ká sọ sílẹ̀ kẹrù kó bọ́ lọ́ṣẹ, ọmọ ọba lóyè. Iná o, màmá dókítọ̀, màmá lọ́yà, màmá ẹnjìníà, màmá accountant, aya pásítọ̀, màmá pásítọ̀, òun gan-an pásítọ̀. Bàbá dúpẹ́ o, ẹ ṣeun. Bàbá dúpẹ́ o, ẹ Èdùmàrè adúpẹ́ o.
Bàbá adúpẹ́ o, ẹ ṣeun.
Lórí Abọ́sẹ̀dé.
Bàbá adúpẹ́ o, ẹ ṣeun.
Lórí Ọláyínká.
Bàbá adúpẹ́ o, ẹ ṣeun.
Lórí Rachel mi o.
Bàbá adúpẹ́ o, ẹ ṣeun.
Aya Ṣẹ̀gẹ̀rẹ̀.
Bàbá adúpẹ́ o, ẹ ṣeun.
Ó pọ́gọ́ta ọdún.
Bàbá adúpẹ́ o, ẹ ṣeun.
Ó dáa náà, jẹ́mi lákìọ́ sí ìlú Ìjẹ̀ṣà mi. Ìjẹ̀ṣà nílé bàbá rẹ tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ wọn ní Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Ìjẹ̀ṣà orídìí ìṣáná, ilé lẹ́rú ọwá tí ń múná roko. Ìwọ lọmọ wọn nílùú Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Ogun tó jà lọ́jọ́ ọjọ́ kan lọ́jọ́ ọjọ́ sí, ogun tó jà Haúsá tó kókó ń lọ nílẹ̀ Haúsá, ogun ọ̀hún ló jà ní ilẹ̀ Ìjẹ̀ṣà, ṣùgbọ́n kò róbì kó lọ ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà lòṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Iná o, dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìwọ lọmọ olóbì ọ̀wọ̀wọ́ ti rí wọ́, ìwọ lọmọ olóbì ọ̀wọ̀wọ́ ti rí wọ̀. Èyí tó fẹ́ ni awọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ ni awọ̀ sílẹ̀ ẹranko búburú àmújẹ. Ẹ mọ̀ sún wọn fẹ̀gẹ̀dẹ̀ ṣe nílẹ̀ Ìjẹ̀ṣà rí ayẹlé jẹ́ ọ̀kàrẹ̀kẹ̀ òkú ọdún rẹ̀, ìgbà ọdún ọdún kan, àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún sẹ̀mí. Ìná o, òkú oríire òní, ẹ̀sìn ọba jẹ́ kó pẹ́ o. Ó dáa náà, Ọláyínká Rachel Abọ́sẹ̀dé aya Ṣẹ̀gẹ̀rẹ̀ mi, Pásítọ̀ Àyàndá FB 37, wọ́n ní kí n máa kí ọ. Ọlátórera Ọmọlára Adéyínká, Pásítọ̀ Omítògùn, Pásítọ̀ Ajíbóyè, Ẹnjìnìà Ọmọ́táyọ̀.
Gbogbo àwọn ìyàwó pásítọ̀ ní Region 2, wọ́n ní kí n máa kí ọ. Àwọn ọmọ Olódùmarè, wọ́n ní kí n máa kí ọ. Doctor, lawyer, accountant, pastor, engineer, wọ́n ní kí n máa kí ọ. Wọ́n ní igba ọdún ọdún kan, wàá ṣàmọ́dún, wàá ṣẹ̀mí lágbára Olúwa. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.